State yìí, ó yẹ kí Ìbàdàn máa dàgbà tiẹ̀ ní.
In Ọ̀yọ́ State, a ní honourable 14.
Ẹ jẹ́ ìpayé lẹ́nìí kíní kan.
Only six àtẹ̀yìn.
Ẹ jẹ́ ìpayé lẹ́nìí kíní kan.
Àwọn yòókù ńkọ́?
No, ẹ jẹ́ ìpayé lẹ́nìí kíní kan.
Ok.
Ṣe gbọ́ ibi tó le dé, tá a bá wo owó tí ń wọ Kaduna, owó tí ń wọ Enugu, ní Ìbàdàn ṣáà ní gbogbo Ọ̀yọ́ State yìí. Ẹ̀wọ̀n kan so Ìbàdàn sì ju Kaduna lọ, ó jọ Enugu lọ, ó lè jẹ́ capital region ni. A ṣe kíní yìí o, sọ̀n bá wa lọ, àbáyé lọ, àbáyé lọ, àbáyé lọ, for the progress development of Ibadan land, for the progress development of Oyo land and Yorùbá land. Agenda wa ni. Agenda wa ni.
Agenda Yorùbá ni.
Agenda tá a gbé kalẹ̀ yìí.
Ó sì wá jẹ́ pé
Ìbàdàn State, Ìbàdàn capital.
Ìgbà tí mo ka report yẹn, Honourable Akeem Adeyemi Skime and six others. What about the about eight honourables from Oyo State?
It doesn't matter, it's just to know, to let, ó kẹ̀jẹ̀ káwọn yẹn káwọn mọ̀ yìí pé àwa tá a wá ń di ẹ̀pọ̀ ni. It doesn't necessarily mean even an individual can sponsor a bill. During debate làwọn yẹn máa ń contribute. Ètò ti kúrò nísinsìnyí, ètò ti di ní pé the House of Representatives has approved, wọ́n ti pass it the second reading. It's no longer an individual something again. That is no longer, ó ti di ní pé ó ti di document of the house. Ilé ìgbìmọ̀ asòfin ti gba àbá yìí wọlé lálákòókò ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá gbé fún constitutional review wípé process tó kù, ẹ máa bá lọ. Eminent Ìbàdàn leaders, elders, obas, wọ́n wà lẹ́yìn wa. Bá a ṣe sọ̀rọ̀ yìí.
And Oyo State.
I am telling you, Ìbàdàn ju Kaduna lọ.
Ṣùgbọ́n we will need more than A nílò ju Ọ̀yọ́ State lọ.
Ìbàdàn ju. Ẹ má
Tá a bá wo àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin.
Jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí ọ̀sẹ̀ mọ́ sòfin tí Nàìjíríà ń buwọ́ lù.
Ẹ dákun, òfin mẹ́ta tẹ́ ti ṣe tí wọ́n ti buwọ́ lù.
Àtó 5% aṣòfin.
Ẹ dárúkọ òfin méjì.
Tó gbófin kan ìtọ́ kọ́kọ́ kan sáà rẹ̀ wọ́n tó sọ̀rọ̀ yìí. Jẹ́ kó sọ fẹ́. Advertising Practitioner of Nigeria, ẹ mọ̀ pé wọ́n rẹ̀ yín jẹ, mi mo jẹ́ wọ́n mọ̀ pé wọ́n rẹ̀ yín jẹ, èmi àti mi mo jẹ́ wọ́n mọ̀ pé wọ́n rẹ̀ yín jẹ. Èmi mo sọ fún yín wípé ẹ wà bó o làwọn tí ó mọ jẹ́ àwọn tí ó mọ monitor yín, àwọn náà ló ti wà lára àwọn practitioner. Ẹ fura bí kí wọ́n ní sìn pé afẹ́gbá bọ́ọ̀lù sí báyìí, Arsenal, Man U, Chelsea, àwọn náà referee. Ṣé referee tí wọ́n bá dá gan-an, ṣé yóò fẹ́ kò ní fẹ́ wọn? Referee gbọ́dọ̀ wà lọ́tọ̀, àwọn agbábọ́ọ̀lù gbọ́dọ̀ wà lọ́tọ̀, ẹ̀yin practitioner gbọ́dọ̀ wà lọ́tọ̀. Kí ẹ ṣe pé àwọn àyàn nù yín náà, ẹ̀yin náà tí wàá jẹ́ tẹ́mọ̀ tẹ́tọ̀ mọ́ coordinate yín, àkùkọ gàgàrà kò ní fọ́ọ̀mù ẹ̀yìn rẹ̀ ọ̀gá. Èyí mo sọ fún Nàìjíríà yìí pé kíní wrong o, ẹ jẹ́ á separate rẹ o. Àwọn tí bá ń ṣe practitioner, advertising practitioner kó wà lọ́tọ̀, regulator kó wà lọ́tọ̀. Regulator tó lé níléeṣẹ́ kiri náà. Ẹ jẹ́ mi ìgbà mo wá gbé kalẹ̀, first reading, second reading, public hearing, third reading, tó wá dé concurrent Senate, ó wá lórí table president, the Attorney General of Federation, Attorney General, àwọn ọlọ́yà tó ní wọ́n pẹ́ wà lọ́fíìsì Attorney General pé wọ́n yí òfin wò fínífíní báyìí ni wọ́n wá yẹ̀wò, wọ́n wá níbi pé a sì sún Nàìjíríà lóòótọ́. Wọ́n gbé ìgbà tí wọ́n gbé dọ́dọ̀ Buhari, President Buhari pé ó sì approve ẹ̀ ni pé òfin eléyìí approve, ó ti ṣe kí ni, ó ti dòfin bá ìtọ́ ọmọ lónìí nù. Àwa ti mọ rigorous of legislative activities, àmọ́ very rigorous pé ó yé wa gbogbo bá ṣe ṣe, ó yé wa.
Bẹ́ẹ̀ ṣe lọ́bì lọ́kòkò.
Ó yé wa.
Bẹ́ẹ̀ ṣe rà rẹ lẹ́yìn.
Lórí táwọn gbé kalẹ̀ yìí o, táwọn mi ò mọ o, tí ayé Bọ́lá Ahmed Tinubu ìtàbà kiri sí àwọn àgbà sẹ́tì o.
A gbọ́dọ̀ gbà báyìí.
Tí bá a ṣe wà yìí o, ní ilé ní Nàìjíríà yìí o, tá a bá pín state láyé Bọ́lá Ahmed Tinubu yìí o, á gbà sí ìlàgbọ̀rọ̀ lọ.
Àmín.
Torí bá a dákẹ́ lẹ́lẹ́yìí tó ajá yìí, àyálẹ̀ tóun já yìí, tóun já yìí, á gbèdélé.
Ó ti dà, ẹ ká lọ síbi kan tó farapẹ́.
Ó pè kejì. NIPOST, kó lè mọ̀ pé ó yà wá bí wọ́n ṣe ń ṣe bill, ó yé wa ní amọ̀túmọ̀ rẹ̀, wọ́n ti rán wa, wọ́n ti kí alágbo.
Ẹ ti kọ́ṣẹ́ mọṣẹ́.
Ó yé wa. NIPOST, àwọn ògbé ẹ gbọ́dọ̀ on board NIPOST. Tá a bá on board NIPOST, wọ́n lè ní àwọn náà mọ̀ ṣe courier service, yóò kó nípa kan pín lẹ́tà nìkan. NIPOST postal service kò bá náà gbà yé káàkiri pé àwọn náà ló mọ̀ ṣe courier service, àwọn náà ló mọ̀ gbẹ́rù, wọ́n wá ń gbé cargo, everything. We unbundle NIPOST. NIPOST property development ó máa wà, NIPOST courier service ó máa wà, NIPOST transportation ó máa wà. Èmi àti Senator Rẹ̀mí Tinubu lágbófin ẹ̀ kalẹ̀.
It is being implemented now. The person you are speaking to.
Ó yẹ ká applaud yín fún yẹn, ká pàtẹ́wọ́ fún yín, ká pàtẹ́wọ́ fún yín.
The person you are talking to, ó yé wa gan ni o.
Thank you. Ọ̀rọ̀ kan jáde ní àárín ọ̀sẹ̀ tó kọjá, àárín ọ̀sẹ̀ tá a wà yìí. Àwọn kan wọ́n pera wọn ní League of Northern
Democrats.
Democrats, thank you. Wọ́n wá lọ ṣe àbẹ̀wò sí ààrẹ tẹ́lẹ̀ Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, pé àwọn fẹ́ káwọn jẹ́ decision maker ní Nàìjíríà, pé bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ jáwé olúborí gan, à ń gbọ́dọ̀ máa lọ́wọ́ ń bẹ̀. Àwọn fẹ́ di tó ń pè ní owner of Nigeria. Ìgbà tí wọ́n wá débẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní pé orúkọ tó ń kọ́ fún yẹn pé ó wrong, wípé ó wà sectional, ó fi hàn yí pé ẹ̀yà kan ni wọ́n ń ṣe, pé ó yẹ kó jẹ́ National League of
League of National Democrats.
Democrats wọ́n pè bẹ́ẹ̀. Ààrẹ wa sọ pé ìṣòro tí Nàìjíríà ní ni wípé Ààrẹ àná Wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni ló sún wa débi báyìí, wípé ìjọba ẹlẹ́kùnjẹkùn gbà yẹn, regional government, wípé òun ló dá wàhálà alẹ́.
Ààrẹ àná ẹ má ní. Wo ni?
Ìṣòro tí Nàìjíríà ń kojú títí dìsìn, wípé ẹlẹ́kùnjẹkùn ni. Tẹ́ bá wá wo ibi tí ìjọba tó wà lóde ń lọ, ó ń lọ sí ìjọba ẹlẹ́kùnjẹkùn, nítorí pé oríṣiríṣi àwọn àjọ kan náà ti gbé kalẹ̀ tá a ti rí bíi South West Development Commission, North West Commission, bẹ́ẹ̀ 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 lọ.
Ọlọ́bẹ̀. Ìyẹn ò ṣe government.
Kò ṣe government.
Ìyẹn ṣe government. Ètò wà bẹ́ẹ̀ ni wípé tá a akọ́bẹ̀rẹ̀ pẹ̀lú Niger Delta Development Commission. The Niger Delta agitating for some percentage of the oil tá a yọ̀dọ̀ wọn abẹ́ẹ̀kọ́, bí káwọn ọmọ gba percentage kan yàtọ̀ sí pé 13.
13%.
Wọ́n kọ́ bẹ̀rẹ̀ látòrí ìgbọ́n tí kò mọ ní 50, àwa bá débi wípé 13 ni ẹ mọ̀ gbà àyíbẹ̀kọ́. Tá a bá ń gba 13 ní náà fún tá a bá fún Niger Delta kó máa gba 13, káwọn mọ̀ fi derivation tiwọn. Ok, torí pé lẹ́pọ̀ àgbà fún yín. Àwọn region yòókù náà láwọn kankan táwọn náà contribute to national economic development o, ẹ̀rántí o, àbẹ́ẹ̀kọ́? So South West ń sìn, gbogbo port wa, gbogbo tí custom ti ń rówó, ibo ní ti generate ẹ̀? South West ni o. So àwa náà deserve South Development Commission. Wọ́n mọ̀ yẹ̀yẹ̀ báyìí fáwọn náà fún development kí ni wa kò sí government. It's not, it's just for to aid development. Nígbà tí ẹ̀ka sọ yí pé ń sìn báyìí, ẹ̀yin torí epo tẹ́ ẹ ní, ẹ deserve derivation kan, a sì fún yín pé tó kò sí láburú mẹ́ ìṣàtí mọ́dà lọ́wọ́ wù, torí lóòótọ́ ni tábà ti wo epo tán lọ́dọ̀ wọn, epo mọ́ split sómi wọn lóòótọ́, omi lè bàjẹ́, wọn ò rómi mu lóòótọ́, abẹ́ẹ̀kọ́? Àti dáko wọn máa ń le, àbíbẹ̀kọ́? Ok, àgbà fún wọn. Èmi náà sì báyìí, mo fẹ́ lọ wo ìyá mi kan ní Àpápá, ẹ tó tírélà lèbòjì kí n tó dé Àpápá, torí pé ẹ fẹ́ gba owó lọ́wọ́ àwọn tí ó kẹrù ní pọ́ọ̀tì, ẹ ti dìlé mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìnídọ̀ àti ìbílẹ̀ ń tẹ̀ mọ́ ẹ ti tèmi náà lára. Àwa náà lẹ́tọ̀ọ́ sí láti máa gba nǹkan nínú gbogbo tẹ̀ ń pa yìí, àwa náà lẹ́tọ̀ọ́. So àwa náà, South Western Development Commission náà àgbẹ̀kalẹ̀.
Ó ti ra.
Àwọn kájí náà dídè pé àwọn Northern Center náà pé ọ̀dà ibi ẹ ti ń rí iná wa náà. So ìyẹn ṣe gọ́ọ̀mẹ̀ntì. Àwọn tó kóra àwọn Johnson, Nàìjíríà lófin ti ń lò. Èmi sì gbà tí mo fẹ́ ní pé a fẹ́ ní Ọ̀yọ́ sí Ọ̀yọ́ capital mọ́jàmọ́jà, nǹkan bọ́ sí ọjà ọba kí ni mo ti declare Ìbàdàn State ṣe fún ìsẹ́bẹ̀ olófin tí mo tẹ̀lé. Ìgbà tí wọ́n kóra wọn jọ kí nígbà ayé tiwọn, ṣé ẹtọ́ jẹ ẹsẹ̀ rep tiwọn kọ̀ bó ṣe rep, ẹtọ́ jẹ gómìnà nù wọn bó ṣe gómìnà, ẹtọ́ jẹ àdúgbò ṣe gómìnà, ṣé ààrẹ tó jẹ ààrẹ, ṣé Abíòkúta ti jàrẹ ọlọ pátì ọkọjọ ọmọ ẹgbẹ́ PDP, ẹgbẹ́ fàkalẹ̀ ọkàn pé àdìbò fún ṣe ilé ìsìn wọn fẹ́ yàn àlẹ́ lọ́ọ̀tún, ilé wọn láwàá ti lọ yàrá àjọ wo ní kóra wọn jọ? Tí ẹ tẹ́lẹ̀ kaba níṣẹ́ mọ́, kó rìtáyà lé rẹ̀, kó mọ gbọ́ mọ grandchildren káàkiri, á sì mọ gbọ́ wisdom lọ́wọ́ rẹ̀ pé bàbá o, àgbẹ̀tọ́ lórílẹ̀ o, Ọlọ́run pẹ̀ fún yín o, ẹ̀ fún amọ̀ràn o. Àmọ́ káyọ̀ kó jókòó bì kan lẹ́yìn tàmí àwọn tó jẹ kínní, ìyẹn tọ́ra rẹ jẹ ni. Òfin ò bá bẹ́ẹ̀.
Òfin ò gbà bẹ́ẹ̀.
No, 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 no.
Àwọn èèyàn ni ó dìbò.
Téèyàn bá níṣẹ́ mọ́, tí bá ń wá láti Kánò, Kaduna, tí bá ń lọ bẹ́ẹ̀ nìkan lábẹ́ òkúta, àìníṣẹ́ ni. Ó sì lè ti rìtáyà kó jókòó lé rẹ̀, ọmọ tó jà àwọn ọmọ grandchildren rẹ̀, òfin gbọ́ láyé.